Kùránì gan ò lè gbìjà rẹ̀, bẹ́ẹ̀ lọmọ mi yá yàkuyà. Ẹ̀ máa kọ ohun tó bá ti wù ẹ́ sí i kí n wò ẹ́. O ti kọ́ sí i. Tó bá ti kọ nǹkan sí tán tí ò bá ti wúlò, kó fa wèrè ya dànù. Ìwé ìtàn ni. Ẹ o ti kọ́, ó yá, kọ sí, kọ sí i. Sọnù, sọnù dànù, ìwé Muhammadu sọnù. Mo ti rí i. Ya dànù. Gbà, Muhammadu ni, ya dànù, ya dànù. Mama, ṣé Kùránì yẹn ṣe ẹ ni? Kùránì ni àlòkùránù. Kí mo pè sọ pé àlòkùránù, àlòkùránù ni, kò wúlò.